Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ìfẹ́ pépà ló wà lórí ẹ̀ sìn pé kí n dẹ̀gbà, nítorí tó o bá gbọ́rọ̀ tó sọ náà, ó ní à kó tẹ̀ wá wo pé à mo dẹ̀ nífẹ̀ẹ́ ni o, tí n bá nífẹ̀ẹ́ nǹkan tó ń sọ ní pé à ẹ lórí tibí yẹn, ọba tó ní mí ò fi mí lẹ̀ o, ọba tó ní mí ò fi mí lẹ̀ o, ó dẹ̀ máa ṣe ariwo máa ẹlẹ́dẹ̀ àádọ́yọ̀, ariwo máa pọ̀ ni. Ó ní ẹlẹ́dẹ̀ àádọ́yọ̀, ariwo máa pọ̀ ni. Nǹkan tí yẹn mì ní pé tó o bá ṣe fún mi yẹn ò mí pé mo ò ní ni màá ní, ó kàn lè pẹ́, torí ìfẹ́ pépà ló wà lórí ẹ̀. Ẹ yá gbọ́dọ̀.
Kú nífẹ̀ẹ́ máa bà mí jẹ́ ń sìn pé òun ní oore kan tó ń ṣe fún family mi, ní oore tí o ṣe náà ló ṣe ló ṣàṣeyọrí ẹ̀ yìí.
Ó ní ó fẹ́ máa bà òun jẹ́ pé òun ṣe oore kan fún family òun. Má dé o. Ó ní oore tó ní o ṣe náà ló ṣàṣeyọrí ẹ̀ yìí. Nǹkan tí mò ń sọ ni pé nǹkan tó ń expect pépà ni. Tó bá tẹ̀ wá ní mò ń mọ̀ pé pépà wà níbi ìṣe tí ń gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ní oore tó ní o ṣe náà ló ṣe àṣeyọrí ẹ̀. Oore wo? Oore pépà. À ń gbọ́.
Gbogbo àwọn ọmọ tí mo mú dénú ìlú yìí, ìwọ kọ́ ló sanwó flight wọn dénú ìlú yìí. Ìwọ kọ́ ló mú mi dé Amẹ́ríkà, a pàdé l'Amẹ́ríkà pẹ̀lú condition tí mo bá ẹ̀ ń gbà náà tí mi ò mọ̀.
Ẹ jẹ́ dúró lọ kó tó sọ condition. Legacy, sórí pé orí ẹ̀ ò pé ń sìn. Mo ní mo ò ní ìdí ọ̀kan lọ́mọ, mo kàn ní ìdí ẹ pé ìwọ àti ọ̀kan ẹ jókòó. Mo mọ̀ pé ẹ ti wà lórí fóònù ń sìn, ẹ máa bára yín sọ̀rọ̀. Ó gbọ́, ó gbọ́, ohun ẹ máa ní. Ṣóhun mi ní lóòótọ́? Ohun ẹ ní, ohun ẹ ló ń play ń sìn yìí. Kó lè mọ̀ pé bóòtù ohun ni mo ní. Ohun méjèèjì ni mo ní. Kò yẹ pé wọ́n ní ah, ṣé lóòótọ́ ìwọ náà lọ gbọ́, lọ gbọ́, lọ gbọ́, ohun ẹ ló play. Ẹ yá jáàjọ máa gbọ́, ẹ̀yin náà jókòó kẹ́ ẹ máa gbọ́. À ń gbọ́.
Pọ́rọ̀ oníwèé lọ́wọ́, mi ò mọ̀ pọ́rọ̀ ìwé wà ńlẹ̀. Mo fẹ́ nítorí Ọlọ́run, mo fẹ́ nítorí Ànábì, mo fẹ́ nítorí àwọn ọmọ mi, látara pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi gbà náà kí lè mo dẹ̀ mò ń wá ẹni tẹ́ pé ó máa dúró gẹ́gẹ́ bí ìyá lórí àwọn.
But nígbà tó o bá ní o fẹ́ ń torí àwọn ọmọ ẹ̀, so o fẹ́ kó wá máa ṣe nani. Ok, o torí òun wẹ́ ẹ ní nígbà náà, òun wá èèyàn kan tó máa dúró gẹ́gẹ́ bí ìyá kó máa ṣe nani. At the end of the day, tó bá ṣe nani, àwọn ọmọ máa padà padà sọ́dọ̀ ìyá wọn. Nǹkan tá à ń sọ ń gbà yẹn nìyẹn. Lẹ́nìí sìn, àwọn ọmọ tí ń padà sọ́dọ̀ ìyá wọn, wọ́n rí ìyá wọn dáadáa. Ìyá wọn kan tún ń ṣe oúnjẹ wá fún wọn náà. Ìyá wọn tó disgrace ẹ̀ pé tó ní òní làlùyọ láyé, ó ti ń gbé oúnjẹ wá fún àwọn ọmọ tí ń lọ sọ́dọ̀ ìyá wọn. Ó mì pé arábìnrin ìṣe tóun ṣe ìṣe nani ni. Ẹlòmíà tọmọ lọmọ bí ẹ jẹ́ ní condition arábìnrin ìgbà yẹn pé ókè ẹ ti máa tọ orí ọmọ ìmí àwà á fi sọ́ńdà orí ọmọ ló ń pe ọmọ wáyé. Ó ní pé nítorí pé òun wá obìnrin tó máa dúró gẹ́gẹ́ bí ìyá fáwọn ọmọ yẹn. Má gbọ́ ọ̀rọ̀ ẹ ni mo fi ń bẹ́ wí o. Torí ẹ̀ ló ṣe fẹ́. O ò fẹ́ nítorí pé òun nífẹ̀ẹ́.
Torí onífẹ̀ẹ́ ni ó ò ní pé statement kan pé nítorí pé òun ẹni tó máa ṣe nanny fọ́wọn ọmọ ẹ̀, nanny fọ́wọn ọmọ ẹ̀. At the end of the day, tó bá ṣe nanny tán, á ní, "Ah, ọmọ ń ṣe nǹkan ẹ̀yẹ," á ní, "Ah, my mom, my bó ṣe máa ń sábà rí nìyẹn. Àwọn ọmọ ti padà sọ́dọ̀ ìyá wọn, wọ́n ń rí ìyá wọn. Lára àwọn nǹkan tí a dàbò Aláyàkúdé ń gbà yẹn ni ẹgbẹ́, ah, báwo ló ṣe máa gbọmọ lọ́wọ́ ọmọ ọlọ́mọ? Wẹ́rẹ́ gan yẹn ò gbọ́dọ̀ gbọmọ lọ́wọ́ ẹ̀, àbí ẹ̀yà àgbọ̀lọ̀.
Ọmọ yẹn, mi ò mind condition tẹ́ni yẹn ò bá wà. Orí wheelchair ni mo ti bá o. Àsìkò tí mò ń sọ yìí, ọkọ ti fílẹ̀, ó ní accident débi wípé ibi spinal cord ẹ̀ ti lọ. Ó fẹ́ kí n máa sọ̀rọ̀ ni o. Débi wípé àsìkò tí mo pàdé ẹ̀ yìí, ojú kan ló máa ń jókòó sí nínú ilé, kò síyàn kankan, gbogbo àwọn ọ̀rẹ́ ti sá fún ẹ̀yin náà kú mọ̀. Mo wá dúró, mo fà àwọn ọmọ yẹn dúró tì, àwọn ọmọ yẹn fún ní dùnú, àwọn ọmọ yẹn fún láyọ̀, débi pé òun gan sọ lọ́dọ̀ ẹ jẹ́ ká rí gbọ́ngbà yẹn pé, ah, àwọn ọmọ yẹn lọ́lọ́run fi fún òun ní dùnú.
Nígbà táwọn ọmọ wa fún ní dùnú, ó ní ìwọ ló sọ, ó ní spinal cord ẹ̀ ti kán. So spinal cord yẹn wá ṣe kí ni? Ó wá lẹ̀ pọ̀ torí àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀, bó ṣe ń fún dùnú yẹn, spinal cord yẹn ó kàn ń join ni, ó ń join ni. Bí dùnú yẹn ṣe ń pọ̀ ló ń join. Àní orí ẹ̀ ò pé ẹ̀. Ṣakiru, má bínú pé mo sọ bẹ́ẹ̀, màá bẹ̀ ẹ́ pé kó má bínú. Gbogbo nǹkan tí n bá sọ sí ẹ, má ṣáà bínú. Òun ni pé mo kàn fẹ́ educate ẹ̀ ń sìn ni pé tí spinal cord bá kàn ẹ́, ẹni yẹn ò ní lè dúró mọ́ for life. Kò sí nǹkan tó máa mend ẹ̀, but àìkàwé ẹ̀ bí kí n sọ pé o fẹ́ sọ̀rọ̀ yẹn kó dùn pé, ah, spinal cord ẹ̀ kán. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Débi pé dókítà tó padà invite mi pé, ah, ajé ọ̀kan lọmọ àwọn rí dúró mi lára ẹ̀ ti Kudi, torí pé ńgbà náà wọn believe pé ó lè rìn mọ́. Débi pé kíní tí affect brain ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ronú. Ṣé tí Kudi bá gbàgbé, màá rán létí àwọn nǹkan méjì. Ìgbà tí mò ń tì kiri lórí wheelchair àgbà náà, máa send ẹ̀ sí yín. Jẹ́ kí gbogbo doctor appointment yẹ, èmi ni máa gbé lọ, èmi ni máa gbé láàárọ̀, èmi máa gbé sí bathroom, èmi ni máa wẹ̀ fún, èmi ni máa múra fún.
Ẹ béèrè béèrè kan, ṣé Ọ̀kanlọ́mọ, ṣé wọ́n lo nice tó yẹn ni? Tí èèyàn bá tiẹ̀ wá ń ṣerú ẹ̀, ṣé òun ṣe nítorí pé ó nice ni? Ká tiẹ̀ sọ pé ó ṣerú ẹ̀, ó wà lórí wheelchair, ó tì í, ó gbé, ó lọ wẹ̀, kò lọ wẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ṣé òun ṣe nítorí pé ó nice ni? Òun ṣe pé, ah, á wò pé òun nice, right? Nítorí nínú àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, ó ní òun ṣe IVF bíi mẹ́fà, surrogate mélòó kan. Ó ní ìgbà kan wà tóun ní miscarriage. Ó ní òun wá ń pè ẹ́, kátí ẹ̀ sọ pé ó nice, ó nice lórí wheelchair. Òun wá ń pè ẹ́ pé, ah, mo ti ní miscarriage. Ah, ó ní ó jágbe mọ́ òun ni. Ìyẹn ń sọ pé ó nice. Òun ṣe ó dàbí kò ń ṣe gbogbo nọ́ọ̀sì ló nice. Nọ́ọ̀sì hospital, wàá rẹ́ lòmíì, wọ́n ṣe nursing nítorí pé ó jẹ́ passion wọn. They want to help people. And you will see some people, they're into nursing because of the money. Wọ́n ní àwọn náà, wọ́n nọ́ọ̀sì ń gba owó púpọ̀. Àwọn àdè máa ṣiṣẹ́ wọn wà tí wọn náà báyìí, wàá rò pé ó nice ni. Kò ń ṣe gbogbo nọ́ọ̀sì. So tó bá ní òun ti wheelchair, ìyẹn ò sọ pé ó nice. Òun ti for a purpose ni. Ó ní Nǹkan tó o fẹ́ gbà ń bẹ̀ tó fi ń tì í, tó fi ń ti wheelchair tó ń sọ yìí? Anyway, ẹ jẹ́ á máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Ó lè ṣe nǹkan kan, tí ó lè ṣe nǹkan kan. Tẹ́lẹ̀ mi máa wẹ̀ fún mi, máa múra fún èmi, máa gbé sórí wheelchair, èmi máa gbé sínú mọ́tò mi níjọ náà. Nígbà náà lọ́hùn, mi ò bá kọ́ bọ̀ lọ́wọ́ Kúdí, kò ní gá, kò ní go, kò ní nǹkan kan. Màá kàn send àwọn ẹ̀rí díẹ̀ lásìkò tí mò ń sọ yẹn kí mọ́tò mi tí mo rà fún ara mi ni màá fi gbé lọ sí hospital. Gbogbo àsìkò tá à ń sọ yìí, ọ̀rọ̀ wé ò tí ì wọ̀ o, ọ̀rọ̀ wé ò tí ì wọ̀ o, kó tó di pé ó padà wá ṣàdéhùn pé òun máa ṣèwé. Nígbà tí mo ti ń wá ẹ, tí mo ti rẹ́ lómi tó fẹ́ bá mi ṣèwé yẹn, ọjọ́ tí wọ́n ṣe brain surgery fún Kúdí.
Ó tún ní wọ́n ṣe brain surgery. Ah, ọ̀kan lọ́wọ́. Ah, ok, à ń gbọ́.
Ìyá ò mọ̀ pé ó lọ ṣe brain surgery. Màá send ẹ̀ sí yín. Èmi nìkan mo dúró ti lọ hospital fúnjọ́ 4, jẹ́ pé brain ẹ̀ ti lọ. Mo gbé báyìí, mo gbé sórí bẹ́ẹ̀dì báyìí. Ah, wàláì tàláì, Ọlọ́run á dà, Ọlọ́run á dà. Ẹ jẹ́ n kọ́kọ́ send díẹ̀ sí kẹ́ o.
Hello, Shakiru Adébárè, ọmọ Ànísà.
Ah, aláyà Kúdí máa dá a lóhùn sí i. Kúdí máa dá a lóhùn, ìyàwó Ọ̀kanlọ́mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ á máa gbọ́ lọ, ẹ jẹ́ á gbọ́ lọ.
Irọ́ àgbáyé, onírọ́, irọ́ la bí, irọ́ bẹ́ńdé, gbogbo ìgbésí ayé irọ́.
Ẹ jẹ́
Shakiru.
Ẹ jẹ́
Sórí bẹ́ẹ̀dì báyìí. Ah, wàláì tàláì, Ọlọ́run á dà, Ọlọ́run á dà. Ẹ jẹ́ n kọ́kọ́ send díẹ̀ sí kẹ́ o.
Hello, Shakiru Adébárè, ọmọ Ànísà, onírọ́ àgbáyé, onírọ́, irọ́ la bí, irọ́ bẹ́ńdé, gbogbo ìgbésí ayé irọ́. Shakiru ọmọ Adébárè, ọmọ Ànísà, mo ń farabalẹ̀ gbọ́ kẹsẹ̀ yẹn kí ní ẹlẹ́ǹkankan àrí pé mi ò gbọ́ gbogbo ẹ̀. Òwò sọ pé spinal cord ẹ ti fẹ́ kán, torí nǹkan tó bá tọrọ ni màá fún ẹ. Òwò ní spinal cord alẹ́ ò kàwé. Ah, ó dẹ̀ ń dùn mí pé mo bá rú ẹ̀ pàdé láyé mi. Ó kàwé, nuisance ni ẹ. Ó mọ̀ pé ó realize pé mo ní medical record. Ok, mo l'accident, nerve system ló ṣe mí. Torí tó bá understand, màá ṣàlàyé fún ẹ. Gbé síta kọ́lẹ̀ ẹni tí spinal cord ẹ̀ bá kán bíi Yínká Ayéfẹ́lẹ́, kì í ṣe pé mo fi gọ́ o, wọn ò lè ever rìn mọ́ táyé máa fi parẹ́. Wọ́n lè ṣe gbogbo nǹkan. Go and google it, you are a fool. Number two, ó ní wọ́n ṣe brain surgery fún ẹ. Anybody tó bá l'accident tó jẹ́ pé ó ṣẹlẹ̀ pẹ̀lú nerve system ẹ̀, ó shut down, wọ́n máa ṣe, wọ́n pe kinní kan ní brain test. Wọ́n máa wo bóyá ibìkan ní score, bóyá ó fi ibìkan la orí mọ́lẹ̀, ó ṣe kinní. Òun ní gbogbo ibi tí mo lọ ṣe lọ́jọ́ yẹn, ṣé surgery lọ ṣe fún ẹ̀yìn àlọ́ dẹ̀ ní òponu amukumẹ́kọ̀ọ́ ará oko.
Ṣakiru, ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ní ẹ, ọ̀dẹ̀. Tábà ní ìgbà tó yẹ kó o kàwé, ò ń ṣe tọ́ọ̀gì kiri. Ẹ ti gbọ́ explanation spinal cord àti pé báwo ló ṣe máa spinal cord. Ah, àwọn ọmọ tí mo kó tì í ló ń fún dùnú spinal cord yẹn, ó wá mend, ó mend, ó mend tó fi. Ah, Ṣakiru, o ti gbọ́ explanation sìn. Lẹ́gẹ́sí ọ̀dẹ̀ olórí pọ̀ sọ̀rọ̀, ìwọ náà wá. Sọrí pé èèyàn méjì ló ń sọ̀rọ̀ ń bì, sọrí pé mo nídìí kankan nú àwọn méjèèjì ń sìn. So arábìnrin yẹn ń sọ̀rọ̀, à ń gbọ́.
Tó bá gbé síta, àwọn tó fi ń ràn wá kàn máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, because anybody tó bá ti sick or bóyá ó ní accident, wọ́n máa test gbogbo ẹ̀ kó má níbi kan tó lọ crack nínú skull ẹ̀. Ṣebí test tá a ṣe lọ́jọ́ yẹn kò tó 30 minutes. Mi ì mọ̀ pé ó ní fọ́tò ní ẹ̀. Ìwọ ló yà mí fọ́tò ló dúró sí mi lẹ́gbẹ̀ẹ́, torí o mọ nǹkan tó fẹ́ ṣe, o fẹ́ o mọ̀ òwe tó fẹ́ gbà. Ọlọ́dẹ, gbogbo bó ṣe ń pe ẹ gbàtọ́wọ́ mi ò tí ì dé, tó ń pe lọ́ọ̀yà Sùláìmọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ló lówó. Ó dijọ́ kan má nìyẹn challenge ẹ pé, "Ah ah, ṣé wọ́n ló sick ni?" Àṣé gbogbo nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ṣakiru Adébárè, Kò yẹ kí n dẹ́ lóhùn, but màá máa dẹ́ lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí mo mọ̀ ẹ́ lẹ́jọ́ nìyẹn. O ò rí ibì kan ara ń ta ẹ́, o ò rí ibì kan ṣé wàá sọ̀rọ̀. Gbogbo àwọn tí mo ti sọ fún ẹ, ìwọ náà fẹ́ attack padà. Ó ní tó bá bọ́ta, íńtánẹ́ẹ̀tì máa kún. Èmi Kúdí ló dẹ̀ máa fìyẹn máa dẹ́rùbà. So mọ̀ pé àwọn tó máa ń dẹ́rùbà, ó máa blog wọn, ẹ máa blog wọn. Ó ní blog sọnù. Ṣòro bó máa jẹ mí? Ó rò bó máa jẹ mí, kò lè jẹ mí. Máa dúró tán pẹ̀lú ẹ̀ ni, kò lè jẹ mí. Orí Bọ́lá ńgbà tó blog ẹ̀ ńgbà pé ṣó dẹ́ lóhùn? Kò dẹ́ lóhùn because àwọn èèyàn mọ̀ pé fool ni ẹ, wọ́n dẹ̀ ń tàn ẹ̀. Mo mọ̀ pé àwọn idiot fans kan.
Ẹ má gbàgbé, àwa tí a bá wà lórí YouTube, ẹ jẹ́ ẹ bá wa follow Pause and Ponder Entertainment lórí Facebook and Pause and Ponder TV lórí Facebook bákan náà, Pause and Ponder TV lórí Instagram, Pause and Ponder TV lórí TikTok, so that ṣẹ̀rí ìgbà míì wà ibi tá a ti ṣe nìyẹn, so that ẹ̀yin náà á lè understand àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ yìí. Ó dàbí ọ̀rọ̀ yìí, àwa ní àwọn ò chase the clout. Ẹni tó lè sọ náà ló ń sọ yìí. Ọmọ bàbá Ṣúmíkà tó lè sọ ló ń sọ yìí. So legacy máa gbọ́ orí ẹ̀ pọ̀ sọ̀rọ̀ àti ẹ̀ mọ̀ bí orí ọmọ Yíbò ní ká pè é torí kò jọ orí ọmọ Yorùbá. So anyway, à ń sọ nǹkan tá à ń sọ ni pé àwọn ọmọ agbèrò kan wà sẹ́ tó o bá gbọ́ ta ni ọmọ ògbóró ní ẹ wọ́n wà Nàìjà ló wà bẹ́ẹ̀ tí wọ́n Nàìjà ni wọ́n á kọ̀ sáré wá sí Amẹ́ríkà, right? Bí obìnrin kan wá sà kọ́ ṣàfi jáwèé, bí àwọn fún lóyún ó bímọ, wọ́n á dẹ̀ sáré sá padà. Ṣẹ́gẹ́tì ń sìn kò ń ṣe pé wọ́n ní ẹ fẹ́. O gbọ́ nǹkan tí mò ń sọ, wọ́n ò ní ẹ ń fẹ́, wọ́n fẹ́ fi ẹ́ jáwèé ni. Ìmí àádẹ́wà tó yẹ pé jẹ́ ń já ọmọ kan, tí n bá ti já ọmọ kan yẹn, ṣẹmọ̀ tọ́mọ yẹn bá dàgbà ní American citizen lọ́mọ mi, Canadian citizen lọ́mọ mi, something like that. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Èmi kàn ń sọ ilé kí wọ́n lè mọ̀ ni. Anyway, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Wọ́n yìí máa tẹ̀lé ẹ bọ̀, wọ́n ń tàn ẹ́ ni. Number three, ó lé mi lọ́kọ mẹ́fà, mo lọ́kọ. Ó mo gbàgbé kí n sọ fún ẹ, 30 lọ́kọ tí mo ní. Òpònú ayérádà, ó fẹ́ fìyẹn máa bè mí jẹ́. Òpònú, 30 lọ́kọ tí mo ní. Ṣùgbọ́n 30 mi tiẹ̀ bẹ́ẹ̀ sọ kankan, 30 lọ́kọ tí mo ní. Òpònú oníbànújẹ́ èèyàn, ẹni tí náà ò dùn kalẹ̀, oní fake life sọnù, bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, a máa parọ́ fáwọn èèyàn, a máa parọ́ fáwọn èèyàn. Òkìkí sọ ńjọ́kan, "Why daddy always lie?" Because àwọn ọmọ yẹn mọ̀ bóun ẹ̀ kò nà wọ́n. Gbogbo àwọn ọmọ ẹ̀ wọ́n mọ̀ ẹ̀, kò sí bó ṣe lè kọ́ wọn tó, wọ́n mọ̀ ẹ̀. But kí ló kàn mí? Wọ́n ló bí àwọn ọmọ ẹ̀. Mo dúpẹ́ pé nǹkan kan ò de tára mi jáde. Ọlọ́run pòwe fún mi. Mo ṣe eight IVF, one surrogate. Gbogbo àwọn dókítà ló lọ ń bájà. Ṣé mi ò ní àwọn dókítà tó ń pè mí pé, "Ah, ibo ló ti rí bọ̀bọ̀ yìí?" Wọ́n máa bá wọn jà, máa bá wọn jà, máa bá wọn jà. Ẹni tí ò fẹ́rẹ̀ fún yàn. Nígbà mo lọ sọ́dọ̀ Sunday Igboho tó gbé àgbo fún mi, ó sọnù ni, ó ní rọ.
Àṣé ìkòkò tá à ń wá Ṣẹ́kírù sọnù, ìkòkò àṣejẹ. Òun làláyà Kúdí sọ́ńbì yìí o, pé ńgbà táwọn lọ sí Sunday Igboho pé wọ́n bá ọ̀rọ̀ àjò ọmọ lọ. Wọ́n gbé àṣejẹ fún wọn pé kí Alájà Kúdí jẹ́. Meanwhile, ó ní ọ̀kan lọ́mọ jù ú nù ni. Meanwhile, ẹ tẹ̀ jẹ́ àdúró ká wá béèrè pé kí nìdí tí ọ̀kan lọ́mọ fi jù ú nù. Bóyá kò fẹ́ kí Kúdí bímọ, bóyá ó ń rèé rèé rèé. Ẹ rántí pé gbogbo IVF tí arábìnrin yìí sọ, òun kọ́ ló kówó ẹ̀ lẹ́ o. Ẹni tó fẹ́ bímọ ló ń struggle pé mo gbọ́dọ̀ bímọ. So ìkòkò tá à ń wá látijọ́ yìí, inú igbó ló wà.
Náà ẹ jẹ́ á béèrè pé kí ni ìdí tó fi jù nù. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Apànìyàn àwítán ní tó bá yẹ pé mo lóyún gbà yẹn, epo wọn apá mo dẹ̀ wò báyìí pé ṣéyàn lélẹ̀ ó wá ń lò mí, ó ń lò mí bí omi ẹ̀jẹ̀. Ìṣẹ̀dá mi á bá fún ẹ. Ó ṣe pa wọ́n Díọlá, Díọlá lòmẹ̀, ó ṣe pé wọ́n, ó ṣe pé wọ́n. Mo rán ẹ létí ní ó ṣe pé Nọ̀sífà, Nọ̀sífà tó kékeré omi eré ṣe, ó ṣe pé wọ́n, ó ṣe pé ìyàwó ẹ̀ àkọ́kọ́ onígi lábẹ́òkúta, ó ṣe pé wọ́n, ó ṣe pé Bọ́lá. Ṣé wọ́n kò sọ, wọ́n sọ ẹran mẹ́ran kó sọ ẹran pa ni. Ó fẹ́ lò mí, ó ní ìdí mi sìn, ó wá ń pe gbogbo ayé, ó ń pe gbogbo ayé, àwọn kinní kan ń pè é, àwọn kinní kan ń pè é, àwọn kinní kan. Jẹ́ ìwọ jẹ́ kí mi ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun máa ń jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Oní bàbá Akéwùgbàgò ó ń pè mí, mo tẹ́ lọ́wọ́ wọn, help mi. Èmi ò lè tẹ́ lọ́wọ́ bàbá yẹn because olóore mi ni wọ́n. Gbogbo ìgbà tó ń kówó, tó ń dúró, tó ń help mi, tó ń bá wa fún owó kún owó IVF, níbo ló lọ? Òṣì maramala ayọ̀ ló ń ṣe kiri, tó máa ma tẹ̀lé Díọlá, tó máa ma tẹ̀lé kínní. Àbí tán kíkẹ́ àbúrò ẹ tó kúrú bí èṣù yẹn. Ìyẹn ń sọ fún mi pé ìyàwó Amẹ́ríkà ni ẹ ti ń wọ́ ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó dọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Iṣẹ́ mi sọ pé mi wọ́ ọmọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo yín lè máa mú ìtọ́ ta lù yín. Kíkẹ́ yẹn tẹ́lẹ̀ wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀.
Zakiru, mo ò sọ fún yín. Ẹ ti gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ pé lápá kan ẹ̀yin náà ẹ wò ó, ìyá eléèdú ló fẹ́ ìyá eléèdú. Mo ò sọ pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀ èédú, mo ò sọ pé kò ń ṣiṣẹ́ o. Ó ṣàwá ọ̀nà ẹ̀dá Amẹ́ríkà. Meanwhile, ọ̀nà ẹ̀ tó gbàdá Amẹ́ríkà kò ń ṣe pé òun ló máa fún rẹ̀ ń wèé. Òun àti ìyàwó ẹ̀ tó dé Amẹ́ríkà, wọn ò níwèé, wọ́n dẹ̀ nídìí ìwé. Kí ni nǹkan tí wọ́n fẹ́ fi níwèé? Ẹni tó sọ pé ńgbà tóun pàdé Ajakudi, ó ní kò síwèé ń bẹ̀, ó ní kò síwèé ń bẹ̀, ọ̀rọ̀ òwe kọ́ dẹ́n, kí ló wá fi níwèé? Ẹ jẹ́ a béèrè lọ́wọ́ ọmọ yìí nítorí pé ó nígbà tó ó ní òun tún ti rí ẹni tó fẹ́ ṣèwé fóun. Ẹni tó fẹ́ ṣèwé fún yẹn, ṣé kò ń sọ̀rọ̀ fífẹ́ náà ló máa jẹ́?